Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò ibi tẹ́ tí náà fà náà ti máa wọ ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ilé ẹjọ́ ti yọ̀ǹda ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà dókè sílẹ̀ látàrí ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kàn án. Lórí ẹ̀sùn ìpànìyàn èyí tí Ìbà Gani Adams tó fi kan ìkan nínú àwọn òṣìṣẹ́ púpọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó ìyún Babájídé Sanwó-Olú, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ti jáwọ́ lórí ìdúnkokò àti wọ́ Ìbà Gani Adams lọ sílé ẹjọ́. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ níbi tí ìkọlùkọgbà láti àwọ̀ àwọn agbénipa àwọn Fúlàní sí àwọn àgbẹ̀ èyí tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa ti ṣèlérí àti ṣàwárí àwọn Fúlàní ọ̀hún. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti dóòlà ẹ̀mí wọn ní ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ àwọn ajínigbé ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn òbí wọn, tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà sì ṣèlérí mílíọ̀nù 10 fún mọ̀lẹ́bí olùkọ́ tẹ̀mí rẹ̀ lọ sí. Arákùnrin ẹni ọdún 35 kan ló ti rí ẹ̀wọ̀n gbére látàrí fífipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ kékeré ọkùnrin ní ìpínlẹ̀ Jigawa. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Adájọ́ Abubakar Kutigi eléyìí tó wà lórí ìdájọ́ tó ní í ṣe pẹ̀lú ẹjọ́ Àdókè èyí tí àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ ìyẹn àjọ EFCC tí wọ́n gbé wá síwájú rẹ̀, òun náà ló sọ wípé àjọ EFCC ni wọ́n kọ̀ láti ní ẹ̀rí eléyìí tó ṣeé ṣe kó fìdí ẹ̀ múlẹ̀ wípé Àdókè náà ló ní ọwọ́ nínú ìwà jìbìtì, ìsan owó ẹ̀yìn àti kíkówó jẹ nígbà tó wà ní àlééfà gẹ́gẹ́ bí alákòóso tẹ́lẹ̀ rí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé adájọ́ Kùtìgì ló wá kéde wípé kí wọ́n yọ̀ǹda Àdókè sílẹ̀ láì bí ní ìbéèrè kankan àti láì fi ẹ̀sùn kankan wọ́n. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí òun náà ní ilé ẹjọ́ òun náà tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ gbé gbogbo àwọn ìgbésẹ̀ àti ọwọ́ àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ fún Àdókè tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé e kúrò. Ẹ̀wẹ̀, bá ò bá gbàgbé, wọ́n ti fi ẹjọ́ kan Àdókè wípé ó gbowó kọ́bẹ́ eléyìí tó tó 300 mílíọ̀nù látọwọ́ Aliyu Abubakar, níbi tí àjọ EFCC òun náà tí wọ́n ti mú ẹ̀sùn òun náà wá kan Àdókè yìí, tí wọ́n tún ní ó náwó nínú ìwà jìbìtì kan eléyìí tí wọ́n lu orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2020, èyí tí wọ́n fi mú Àdókè wá sí iwájú ilé ẹjọ́. Lórí ọ̀rọ̀ èyí tó ń jà ràìnràìn láàrin àwọn àgbààgbà mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà, Sunday Ìgbòho, Ìbà Gani Adams àti Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé tó jẹ́ ọ̀kan nínú àwọn alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, òun náà ni ó ti jáwọ́ lórí wíwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá Ìbà Gani Adams lọ sílé ẹjọ́. Agbẹjọ́rò rẹ̀ Àyìndé yún Adéyínká Olúmídé Fùkásà, òun náà ni ó kọ ìwé àpilẹ̀kọ òun náà ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, níbi tó ti ń kọ ìwé náà ránṣẹ́ sí ẹni tó jẹ́ agbẹjọ́rò Ìbà Gani Adams yún Okesi Anthony. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé àwọn ti gba ìwé àpilẹ̀kọ èyí tí agbẹjọ́rò Ìbà Gani Adams tó fèsì ní ọjọ́ ajé Monday lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn nílẹ̀, níbi tí ó kọ lórúkọ Ìbà Gani Adams, ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bá ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun òun náà ni ẹnìkan tó jẹ́ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ní Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho pẹ̀lú Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò àti gbé ìgbésẹ̀ òfin láti wọ́ Ìbà Gani Adams lọ sí ilé ẹjọ́ lórí bó ṣe fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí òun. Ìgbòho àti Àyìndé lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ̀wé ránṣẹ́ látọwọ́ àwọn agbẹjọ́rò wọn níbi tí wọ́n ti ń rọ Ìbà Gani Adams láti padà wá jáde gbangba láti sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀wẹ̀, nínú àwọn ìwé àpilẹ̀kọ ilé tí Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé tó gbà, òun náà ló fi mú kí agbẹjọ́rò rẹ̀ Adéyínká Olúmídé Fúsàká, eléyìí tí ó jẹ́ ẹ̀kan nínú àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ti kọ̀wé padà wípé àwọn ti jáwọ́ nínú wíwọ́ Ìbà Gani Adams lọ sí ilé ẹjọ́. Ní agbègbè ìjọba ìbílẹ̀ Keana ní ìpínlẹ̀ Nasarawa, òun náà ni ìjọba ìbílẹ̀ ọ̀hún náà ti ṣèlérí wípé àwọn yóò tọpinpin àwọn agbésùmọ̀mí Fúlàní èyí tí wọ́n ń pa àwọn àgbẹ̀ ní ìpakúpa láìṣeékà ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà lọ́nà àti kọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn tó kù ní agbègbè ọ̀hún náà ní ẹjọ́. Alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà, Sanusi Abdul Giza, òun náà ni ó ṣe ìlérí yìí níbi tó ti ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà wípé òun yóò gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Èyí ló ń jẹyọ jáde nínú ìpàdé onípàjáwìrì èyí tó ṣe pẹ̀lú àwọn ikọ̀ àwọn ọmọ ogun gbogbo àti àwọn lọ́balọ́ba pẹ̀lú àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ní agbègbè ọ̀hún pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ṣojú ẹkùn tí wọ́n ti wá àti ẹ̀yà tí wọ́n jẹ́ ní ààfin kan ní ààfin èyí tó wà ní Osakado ní àná òde òní yìí náà ló ti ń ṣèlérí pé òun ò ní fi nǹkan kan sílẹ̀ láì fọwọ́ kàn láti rí i pé àwọn yóò mú àwọn èèyàn tí wọ́n ń pa àwọn àgbẹ̀ ní ìpakúpa ní agbègbè ìjọba ìbílẹ̀ náà ní ìpínlẹ̀ Nasarawa. Láàrin bí ètò ààbò bí ó ṣe ń mẹ́ẹ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ni gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Uba Sani, lọ́jọ́bọ̀ Thursday ló ti fa àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kéékèèké eléyìí tí wọ́n dóòlà ẹ̀mí wọn nínú ìrìnàjò eléyìí tí wọ́n jí wọn gbé lọ ní agbègbè Kúríńgá níjọba ìbílẹ̀ Chikun ló ti bẹ̀rẹ̀ sí ní fà wọ́n lé àwọn mọ̀lẹ́bí wọn lọ́wọ́. Gómìnà ọ̀hún nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún, ibẹ̀ náà ló ti kéde wípé àwọn yóò fún mọ̀lẹ́bí olùkọ́ eléyìí tí ẹ̀mí rẹ̀ bá ìkọlù náà lọ ní mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó gbàmábìínú àti láti lè fi tù wọ́n nínú. Àtẹ̀jáde ọ̀hún náà, bá ò bá gbàgbé, ní ọjọ́ 7 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ ọ̀hún náà tí wọ́n sì gbé wọn lọ kúrò ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Àìkú Sunday, tí wọ́n sì gbé wọn lọ sí ìpínlẹ̀ Zamfara kó tó di wípé àwọn ọmọ ogun dóòlà ẹ̀mí àwọn ọmọ kéékèèké yìí. Isa Abubakar tó jẹ́ ìkan nínú àwọn ọmọ tó jẹ́ olóògbé olùkọ́ eléyìí tí ẹ̀mí rẹ̀ lọ sí ọ̀hún náà, òun náà ni wọ́n sọ pé òun náà wà nínú àwọn ọmọ tí wọ́n jí gbé tí wọ́n sì dóòlà ẹ̀mí rẹ̀, tó sì rí bí wọ́n ṣe pa bàbá rẹ̀ nínú igbó àwọn agbésùmọ̀mí ọ̀hún, tí wọ́n sì ṣèlérí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún un. Ilé ẹjọ́ gíga kan èyí tó jókòó sílùú Jigawa níbi tí adájọ́ Musa Ubale tó ti ń léwájú ẹjọ́ kan ní ọjọ́bọ̀ Thursday àná ló ti rán arákùnrin kan ẹni ọdún 25 tí orúkọ rẹ̀ jẹ́ Aminu Ali sí ẹ̀wọ̀n gbére látàrí fífi ipá ṣe ìbálòpọ̀ ọlọ́kùnrin sọ́kùnrin sí ọmọ kékeré ọkùnrin kan ọmọ ọdún 10. Ali eléyìí tó wà ní agbègbè Aukayawa eléyìí tí wọ́n sọ pé ó wà ní ìjọba ìbílẹ̀ Kwara Gwaramu ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun ni wọ́n ní wọ́n jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án níbi tí àwọn tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà wá tí wọ́n sì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí mọ́ jẹ́ nìṣó èyí tí wọ́n fi wọ́n níwájú ilé ẹjọ́ ọ̀hún náà. Ní ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n ti mú ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó tó ẹjọ́ márùn-ún tí wọ́n ti fi kan ẹni tó ń jẹ́jọ́ ọ̀hún náà. Adájọ́ Ubale ló sì sọ pé ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó sì dájọ́ ẹ̀wọ̀n gbére fún un. Ẹ̀yin ará, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter bí a ṣe ń ṣe àyájọ́ Good Friday lónìí tí ọdún Easter òun náà kò ní jẹ́ àṣemọ̀ fún wa. Bákan náà, a sì kó pọ̀pọ̀ ṣìnṣìn ti ọlá Jímọ̀ níyìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i láti máa kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ ti yọ̀ǹda ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àdókè, sílẹ̀ Lórí ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kàn án. Ìkan nínú àwọn òṣìṣẹ́ papọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, yún Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, ló ti jáwọ́ nínú àtigbé Ìbà Gani Adams, yún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, lọ sí ilé ẹjọ́. Alága ìjọba ìbílẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìkọlù-kọgbà sí àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa ló ti ṣèlérí tó sì ṣe búra wípé òun yóò rí wípé òun ṣe ìkọlù sí àwọn Fúlàní darandaran tó ń ṣèkọlù sí àwọn àgbẹ̀ náà. Àwọn ọmọ kéékèèké tí wọ́n dóòlà ẹ̀mí wọn ní ìpínlẹ̀ Kaduna ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún ṣe ṣe ìlérí mílíọ̀nù 10 fún mọ̀lẹ́bí olùkọ́ tó dolóògbé. Arákùnrin kan ẹni ọdún 35 ló ti rí ẹ̀wọ̀n gbére he látàrí fífi ṣíṣe ìbálòpọ̀ ọlọ́kùnrin sí ọkùnrin pẹ̀lú ọmọdékùnrin ọmọ ọdún 10 kan ní ìpínlẹ̀ Jigawa. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ́yìn àti sójú ìwòran yín. Àpò ọdún.
Audio Jungle.